Mọ́làmù Yusuf, wọn ò ní pe Jésù ní olè láyé àti láyé, wàláhì. Irú ìfẹ́ tí ń bẹ fún àwa nípa Jésù sallallahu alaihi wasallam ó pọ̀, ó kọjá kẹ́nìkan ó kàn wá rí i fín. A nífẹ̀ẹ́ rẹ̀ ju gbogbo àwọn tó láwọn ń tẹ̀lé lọ. So kò sí ẹ̀bi kankan tí Mọ́làmù Yusuf ní. Mọ́làmù Yusuf, wọn ò ní pe Jésù ní olè láyé àti láyé, wàláhì. Nínú Báíbù ńlọrọ̀ yẹn wà. Báíbù wọ́n ka fáìsì tó wà jáde wípé àní Báíbù yìí àwọn kan ti kọwọ́ bọ̀. Azka, Ọlọ́run á bá mi ṣàlékún dáadáa fún yín.
Àmín.
Pé Báíbù yìí àní wọ́n ti kọwọ́ bọ̀ ọ́, ó ti kúrò ní òríjínà. Tẹ́ bá wá ní wọn ò kọwọ́ bọ̀ ọ́, níbi tí wọ́n ti sọ wípé Jésù lọ sínú oko olóko, ó mú àgbàdo alágbàdo láì gbàyọ̀ǹda lọ́wọ́ ẹni ó ní àgbàdo yìí. Kí ni wọ́n ní Jésù ṣe ń bẹ̀ yẹn? Inú Báíbù lọ̀rọ̀ yẹn wà. Bí ọ̀rọ̀ yẹn báyìí wá wà nínú Báíbù, Báíbù gangan ní ń pe Jésù lólè yẹn, kì í ṣe ní ó kà á jáde. Tó bá yẹ pé lóòótọ́ lọ̀rọ̀ yẹn wà nínú Báíbù, àwọn wo ló wá kọ́ tí ọ̀rọ̀ yẹn bú tó pọ̀ tó yìí fi wá wà fún ànábì Ọlọ́run? Wa ma kana li nabiyyin an yagulla, ànábì Ọlọ́run kankan ò sì ní jalè. Kí mo pè é?
Ànábì Ọlọ́run kankan ò ní sà, kò ní jalè.
Kò ní jalè. Kí ni ìmú nǹkan ní nǹkan ṣe tọ́ sí Jésù tó sì wà lákọọ́lẹ̀? Ntí Mọ́làmù Yusuf ń tú nìyẹn. Tí ọ̀rọ̀ wa délẹ̀, àwa tá a jọ jẹ́ mùsùlùmí ara wa, àwa níní nǹkan míì tá à ń rán mọ́, àwa kọjú ara wa, a mọ̀ fẹ́ra wa gbayì, mọ̀ fẹ́ra wa gba star. So nígbà tí kì í ṣe pa fẹ́ àtàkì àbúrà yìí mọ́, àfi ká sọ̀rọ̀ yẹn ní mọ́ńbé. Àbúrò yìí mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Níjó nìkan náà mo rí prógámù kan tí wọ́n ṣe nípa Sheikh Labib Lágbàjì lórí ọ̀rọ̀ láwàní. Mo rò pé àáfàá lọ sí conference kan ní outside ni. Ẹ bá rí, wọ́n wá béèrè nípa pé báwo ni ọ̀rọ̀ láwàní yìí, ọ̀rọ̀ láwàní tí wọ́n wé yẹn, báwo ló ṣe yẹ jẹ́, báwo ló tí láwàní wọn tóbi tó bá yẹn. Àáfàá wa ń sọ wípé bàbá àgbà tó bí àwọn ńlọ àwọn ni wọ́n máa wí láwà níbẹ̀, àwọn kọ́sí wọn. Bàbá yẹn náà kọ́sí rẹ̀ lára Nábì ní sallallahu alaihi wasallam. Ó tán o, mo kàn rí prógámù tá a pu tí àbúrò yìí máa ṣe àṣírí tú o. Àfàlà bíbu àgbàjì wọ́n ní láwà ní yẹsí, láwà ní ẹ̀sìn o, láwà ní àwọn ọ̀ràn àwọn ní o. So gbogbo ẹ̀yin tẹ́ bá rò pé tẹ̀sìn ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ dákun, sáà ń jagun ni àbí kí ló lè tó yìí tẹ́lẹ̀ dáadáa sẹ́?
Hayakumullah.
Gbogbo ṣé à ń jagun ni? Láwà ní èèyàn tóbi ṣe á di ń tẹ́ wá mú kókókó. Ok, ó tóbi o, ó kéré o, sẹ́ni amáwé láwà ní ni? Tábà wá ní awé láwà ní, bóun náà sì ní ó tóbi tó, bóun náà sì tẹ́ ní ó kéré tó. Bẹ́ẹ̀ bá nígbà níbi ṣe máa wé láti fẹ́ wé, ẹgbẹ́ fọ́tò tá níbi fi ń wé wá, kárí fọ́tò rẹ̀ wá epo ní. Bí ò bá wá ní kí ni fìtínà yín lórí pé bákan ló ṣe yẹ kó wé, bákan ló yẹ bó káàkó bá ṣe rí ni kó ṣe yúnífọ́ọ̀mù ẹ̀. Bákan kan náà ń gé ṣòkòtò, èyí táwọn fi tẹ̀lé tà nẹ́bì nìyẹn sallallahu alaihi wasallam. Bó o là nẹ́bì ṣe ní agé ṣòkòtò mọ́, sódà gé dọ́rọ́kún ni? Bí ò bá ní agé dọ́rọ́kún, ṣé àwọn kò mọ gé dọ́rọ́kún? Ẹ fi gbogbo jákujàku yẹn lẹ̀, ẹ fèsì ọ̀rọ̀ ẹ̀sìn.
Sọ̀rọ̀ tí ó ní ṣe pẹ̀lú àǹfààní ẹ̀sìn. Bẹ́ẹ̀ bá jòkó tẹ nìkan pẹ́ nìkan ṣàṣìṣe, ẹ fẹ́ tún un ṣe, àṣìṣe tí ń bẹ́nu ọ̀rọ̀ tí yín náà pọ̀ táyé ó tún ṣe. So àfàwà Abu Rahima, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àsìkò yìí àṣẹ à nídìí kí àáfàá kún kan jòkó lẹ̀, àáfàá tí ò bá ti ṣe pé ẹnì yẹn ó takọ lọ́n àbó takọ ànábì sallallahu alaihi wasallam, tó bá yẹ pé lórí ọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ jákujàku báyìí bá ní à nídìí ẹ̀. Ẹ kọjú sí gbìyànjú yín, ẹ má ṣe gbìyànjú tí yín lọ lillahi wa rasulihi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bíyàn sí jẹ́ nìyẹn.